Hello, mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti àṣálẹ́ yìí.
I welcome us to this night's hour of deliverance.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Before we continue, let us pray.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba, gbé ọ ga torí pé ìwọ ni Ọlọ́run.
King of kings, we glorify you because you are God.
A yìn ọ́ lógo fún ohun tẹ́ ó ṣe láàrin wa lẹ́ẹ̀kan sí.
We glorify you for what you will do in our midst once again.
A dúpẹ́ fún ohun tẹ́ ti ń ṣe sẹ́yìn.
We thank you for what you've been doing in the past.
A dúpẹ́ fún ohun tẹ́ tún máa ṣe lẹ́ẹ̀kan sí.
We thank you for what you will do once again.
Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Oh Lord, accept our thanks.
Ní orúkọ Jésù, Olúwa, ẹ gba ìyìn wa.
Accept our thanks in the name of Jesus.
Ògo ni fún orúkọ rẹ o.
Glory be to your name.
Bí a ti ń tẹ̀síwájú, Olúwa máa bá wa tẹ̀síwájú.
As we proceed, Lord, proceed with us.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ ti níyì tó.
Ọba
tó ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa.
Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Ọba tá kò lè rọ̀
lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o.
Ó
Máa jọba lọ, Olúwa.
Jọba lọ.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa.
Jọba lọ.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ ti ní tó. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Orúkọ rẹ̀ ti ní tó.
Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti ní tó.
Olúwa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti ní tó.
Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù níyì. Ọlọ́run àgbáyé.
Mo gbé ọ̀gá.
Olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyì.
Ẹlẹ́rù níyì.
Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá.
Olólùwà tó
tó gbójúlé, Olólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ.
Mo lólúwa.
Mo lólúwa tó tó gbójúlé.
Gbójúlé.
Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ.
Ah, ìwọ
lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sáyà.
Ìwọ, ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ, O ṣé o, Mẹ́sáyà.
Ìwọ
lọ́pẹ́ máa yẹ. O ṣé o, Mẹ́sáyà.
Ìwọ, ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sáyà.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa.
Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa
àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Káre bà mí.
Káre bá mi o, káre bá mi, òkú iṣẹ́ o.
Káre, káre.
Káre bá mi, Káre bá mi o, káre bá mi, òkú iṣẹ́ o.
Káre. Ah, káre bà mí. Káre bà mí o.
Káre bá mi, òkú iṣẹ́ o.
Káre, káre.
Káre bá mi, káre bá mi o, káre bá mi, òkú iṣẹ́ o.
Torí náà, kábíyèsí o.
Ẹ ṣé o.
Kábíyèsí o.
Ẹ ṣé o.
Ọba mímọ́, ẹ máa ṣe o.
Ẹ ṣé o.
Olórí ayé, ẹ máa ṣe o.
Ẹ ṣé o.
Mo ṣe kábíyèsí o.
Ẹ ṣé o.
Kábíyèsí o.
Ẹ ṣé o.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Ah, mo kí wa lẹ́ẹ̀kan sí pé a káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
I welcome us once again to tonight's hour of deliverance.
Ọlọ́run alágbára yóò nawọ́ rẹ̀ sí ayé wa.
The all-powerful God will stretch forth his hand into our life.
Ẹ jẹ́ kí gbogbo ènìyàn porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Let everyone call the name of Jesus three times.
Àní bàbá mi o.
Say, "My Father, I thank you
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìwàláyé rẹ nínú ayé mi
for your existence in my life
àti ìwàláyé mi nínú ayé pẹ̀lú.
and my existence in this life as well."
Oya, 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 gbàdúrà ọpẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìwàláàyè rẹ nínú ayé mi àti ìwàláàyè mi nínú ayé.
Oh Lord, I thank you for your existence in my life and my existence in the world.
Ó dá mi sí, ó pa mí mọ́.
You preserved and kept me.
Ó fi mí lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́.
You did not leave me to the lust of the enemy.
Ọlọ́run, ó ṣe fún ààbò rẹ lórí ẹbí mi.
Lord, I thank you for your protection over my family.
Ó ṣe torí pé ó jẹ́ èmi ni fún wa.
Thank you because you are the I am for us.
Ó ṣe torí pé ò ń gba ìjà wa jà.
Thank you because you fight for us.
Ó ṣe torí pé ò jẹ́ kí ọ̀tá ó borí.
Thank you because you did not allow the enemies to prevail.
Bíbélì wípé ó ní wọ́n bá ọ jà, ṣùgbọ́n wọn kì yóò lè borí.
The Bible says, it says, surely they shall contend with you, but they shall not prevail.
Ọlọ́run, ó ṣe o.
Lord, I thank you.
Ẹ máa dúpẹ́ fún, ẹ máa dúpẹ́ fún.
Appreciate him, appreciate him.
Ẹ dúpẹ́ fún. Ẹ dúpẹ́ fún.
Thank him. Thank him.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
A ó tún àdúrà ọpẹ́ yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We are going to pray that prayer of thanksgiving once again.
Ẹ pé Jésù ní ìgbà kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí lábẹ́ àkóso ohun gbogbo tí mo lè máa là kọjá,
Because under any circumstance I may be passing through, you still gave me the chance to give thanks.
ẹ̀yin Ọlọ́run fi àyè ọpẹ́ sílẹ̀ fún mi. Ó yá, gbàdúrà ọpẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Lábẹ́ àkóso ohunkóhun tí mo lè máa là kọjá, ó máa fàyè ọpẹ́ sílẹ̀.
Under the circumstance of what I might be passing through, you gave room for thanksgiving.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ẹ̀yìn mi.
Lord, accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ẹ̀yìn mi.
Accept my praises, O God.
Olúwa, o ṣé.
Lord, I thank you.
Olúwa, o ṣé.
Lord, I thank you.
Olúwa, o ṣé.
Lord, I thank you.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer. In Jesus' name we have prayed.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó dìrọ̀ mọ́ mi,
Lord, every sin that have held on to me and those ones I have held on to
àti èyí tèmi náà dìrọ̀ mọ́, tí ò ní jẹ́ kí n rí àánú gbà nínú àdúrà yìí lónìí.
that will hinder me from receiving mercy in tonight's prayer.
Olúwa, gba ẹ̀ṣẹ̀ náà kúrò lọ́wọ́ mi, kó dáríjì mí.
Lord, take away such sins and forgive me.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àwọn ẹ̀ṣẹ̀ tí mo dìrọ̀ mọ́, àwọn ẹ̀ṣẹ̀ tó dìrọ̀ mọ́ ayé mi, tí ò ní jẹ́ kí n rí àánú gbà lónìí.
Every sin I have leaned on upon, every sin leaning upon my life, that will hinder me from receiving mercy tonight.
Olúwa, dáríjì.
Lord, forgive me.
Olúwa, dáríjì.
Lord, forgive Me.
Olúwa dáríjì.
Lord, forgive me.
Olúwa dáríjì.
Lord, forgive me.
Ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ask for the forgiveness of your sin.
Ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Plead for forgiveness of sin.
Ẹ sọ fún kó dáríjì.
Ask Him to forgive you.
Ẹ sọ fún kó dáríjì.
Ask Him to forgive you.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wá pé Jésù ní ìgbà mẹ́ta.
Now you call on Jesus three times.
Olúwa, nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí, ẹ bá ayé mi pàdé.
Lord, in tonight's hour of deliverance, encounter my life and encounter the battle of my life.
Kí ẹ sì bá ogun ayé mi pàdé. Kẹ́ ẹ sì fún mi ní ìṣẹ́gun.
Then you give me victory.
Ẹ jẹ́ á gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí, ẹ bá ayé mi pàdé.
in tonight's hour of deliverance, encounter my life and encounter the battle of my life and give me victory.
Kẹ́ ẹ sì bá ogun ayé mi pàdé. Kẹ́ ẹ fún mi ní ìṣẹ́gun. Ẹ fún mi ní ìṣẹ́gun.
Give me victory.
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 Gbọ́ àdúrà.
Hear our prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed. Amen.
Mo ń gbà á ládùúgbà fún wa pé
I'm praying for us that
nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí,
in tonight's hour of deliverance,
gbogbo agbára tó ń dá ọ dúró,
every power stopping you that says you will not prosper, every power stopping you
tó lóò ní ṣe rere, gbogbo agbára tó ń dá ọ dúró, tọ́nà wọn ò ní jẹ́ kó débi tí ire ayọ̀ rẹ wà, lálẹ́ Olúwa yóò bà agbára wọn jẹ́.
that says you will not get to where the goodness of life is. Tonight the Lord will destroy their powers.
Amen.
Amen.
À ń gbàdúrà lálẹ́ yìí láti inú ìwé Genesis 24
We are praying tonight from Genesis chapter 24
ẹsẹ̀ 56.
and verse 56.
Genesis 24 verse 56.
Ìwé Genesis orí 24 ẹsẹ̀ 56.
Jẹ́ kí gbogbo wa ká ṣí Bíbélì wa síbẹ̀.
Let's turn our Bibles there.
Genesis 24 verse 56.
Genesis orí 24 ẹsẹ̀ 56.
Ó kà báyìí pé, òun sì wí fún wọn pé,
It reads thus, He said unto them,
ẹ má ṣe dá mi dúró.
Hinder me not.
Olúwa ṣáà ti ṣe ọ̀nà mi ní rere.
Seeing the Lord hath prospered my way, send me
Ẹ rán mi kí èmi kí ó lè tọ̀ Olúwa mi lọ.
that I may go to my master.
Òun sì wí fún wọn pé, ẹ má ṣe dá mi dúró.
And he said unto them, Hinder me not.
Olúwa ṣáà ti ṣe ọ̀nà mi ní rere.
Seeing that the Lord hath prospered my way, send me away that I may go to my master.
Ẹ rán mi kí èmi kí ó lè tọ̀ Olúwa mi lọ. Àkórí àdúrà wa lálẹ́ yìí,
The topic of our prayer tonight is what I have titled,
òun ni mo pè ní ẹ má ṣe dá mi dúró.
Hinder Me Not.
Ẹ má ṣe dá mi dúró.
Hinder Me Not.
Gbólóhùn ọ̀rọ̀ ti àṣálẹ́ yìí,
Tonight's utterance,
níbi tí a ti ka ọ̀rọ̀ Ọlọ́run jáde, ó sọ nípa ọ̀rọ̀ tí Eliazari sọ.
where we read it, it was talking about the word Eliezer spoke.
Eliazari jẹ́ àgbà ẹrú ọkùnrin nílé Ábúráhámù.
Eliezer was the chief servant of the household of Abraham.
Òun ló jẹ́ olórí àwọn ẹrú.
He was the head of the servants.
Òun ló jẹ́ olórí ohun gbogbo tí Ábúráhámù ní.
He was the one in charge of all Abraham's belongings.
Òun ló ń bójútó.
He was the one monitoring them.
Ábúráhámù sọ fún un.
And Abraham said unto him,
Ó ní mo fẹ́ kó o lọ
he said, I want you to go
sí ọ̀kan lọ́dọ̀ àwọn ọmọ ará Kénáánì
to one of the Canaanites amongst my king's flocks.
láàrin àwọn ènìyàn mi. Wá lọ fẹ́ ìyàwó fún ọmọ mi Ísákì.
Then you get a wife for my son Isaac.
Arákùnrin náà sì lọ
And the man went
bí Ábúráhámù ti rán.
as Abraham had sent him.
Bó ṣe débẹ̀, kí n mú ìtàn yẹn kí n gé kúrú.
As soon as he got there, to cut the story short,
Ọlọ́run fún Eliazari ní àṣeyọrí.
the Lord gave Eliezer success.
Ó fún ní àṣeyọrí.
He gave him success.
Ó rí aya fẹ́
He could get a wife for Isaac, the son of his master.
fún Ísákì ọmọ olúwa rẹ̀. Ó tiẹ̀ débì kan tán ní kó jẹun kó tó jíṣẹ́.
He got to a point they asked him to eat before delivering his message.
Ó lóun ò ní jẹun o.
He said he won't eat.
Ọlọ́run tì í lẹ́yìn.
The Lord backed him up.
Ó ṣe àṣeyọrí.
He was successful.
Níbi tí a kà yẹn, nígbà tí wọ́n sọ fún ní verse 55 pé arákùnrin àti ìyá rẹ̀ sì wípé jẹ́ kí omidan náà
At that place we read,
Kí ó bá wa jókòó ní ijọ́ mélòó kan.
And her brother and the mother said, "Let the damsel abide with us for a few days."
A ti gbà pé ọmọ olúwa rẹ yóò fẹ́ o.
We have admitted the fact that the son of the master will marry her, but let her stay with us for a few days.
Jẹ́ kó bá wa jókòó níjọ́ mélòó kan. Bí ijọ́ 10.
For about 10 days.
Lẹ́yìn náà, kí ó máa wá lọ.
After then, she shall go.
Lòun náà bá dáhùn pé, irọ́ o, ẹ má ṣe dá mi dúró.
Then he said, he said, "No, hinder me not.
Torí Olúwa ti ṣe ọ̀nà mi ní rere.
Because the Lord hath prospered my way."
Lọ́dún 2019 yìí, nítorí pé Ọlọ́run ti ṣe ọ̀nà rẹ ní rere, ọ̀tá ò ní dá ọ dúró.
In this year 2019, because the Lord has prospered your way, the enemies will not hinder you.
Ṣàmín dáadáa, ọ̀tá ò ní dá ọ dúró.
Say a better amen. The enemies will not hinder you.
Lórí gbogbo project tó ti dáwọ́lé,
Upon all the projects you've laid your hands upon, the enemies will not hinder you.
ọ̀tá ò ní dá ọ dúró. Lórí gbogbo àwọn exam tó fẹ́ kọ lọ́dún yìí,
Upon all the exams you want to write this year, the enemies will not hinder you.
ọ̀tá ò ní dá ọ dúró. Lórí iṣẹ́ tó ń wá lọ́dún yìí,
Upon that job you are seeking for this year, the enemies will not hinder you.
ọ̀tá ò ní dá ọ dúró. Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú rẹ
Concerning that your stay that you are yet to receive, the enemies will not hinder you.
tí ò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́ yẹn, ọ̀tá ò tún dá ọ dúró mọ́. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run ìyanu.
Our God is a God of miracle.
Màmá kan ni mo sọ̀rọ̀ rẹ̀ pé lẹ́yìn ọdún 7 ní ìlú UK ń bẹ̀yẹn, Ọlọ́run fún wọn ní iṣẹ́.
I once told us about a woman that the Lord gave a job after 7 years in the UK.
Lẹ́yìn àdúrà tí a gbà.
After the prayers we prayed.
Ìyanu tó ṣẹlẹ̀ ni pé màmá tún pè mí rọ̀lẹ́ yìí.
The miracle there is that Mama called me again.
Níbi tí mo ti kọ̀wé sí tẹ́lẹ̀ ní December tán náà wọn ò gbà mí. Àwọn náà máa tún ti pè mí báyìí.
That where she wrote an application and they refused that, they have called her also.
Wọ́n ní, "Pásítọ̀, ẹ wá bá mi gbàdúrà, èwo ni kí n wá ṣe báyìí?"
He said, "Pastor, help me pray. Which one should I do now?"
Wọ́n ti ń dá màmá yẹn dúró tẹ́lẹ̀.
They have been hindering her before.
Ṣùgbọ́n nígbà tí agbára Ọlọ́run dá sí i,
But when the power of God intervened, they could not hinder her again.
wọn ò dá màmá dúró mọ́. Gbọ́, arákùnrin àti arábìnrin.
Hear me, brothers and sisters.
Ìwọ náà fẹ́ sọ bí ọkùnrin yẹn ti sọ pé ẹ má ṣe dá mi dúró.
You too want to speak the way that man said, "Do not hinder me."
O fẹ́ kígbe sí àwọn ọ̀tá pé láti òní lọ, ẹ ò tún gbọdọ̀ dá mi dúró mọ́.
You want to cry upon the enemies as from today, you must not hinder me again.
O fẹ́ kígbe àdúrà sókè.
You want to lift up your voice in prayer.
O fẹ́ sọ fún ègún ilé bàbá rẹ
You want to tell the curses of your father's house that he shouldn't hinder you again.
pé kò gbọdọ̀ dá ọ dúró mọ́. O fẹ́ gbóhùn àdúrà sókè.
You want to lift up your voice in prayer.
O fẹ́ sọ fún àwọn ọ̀rẹ́ ọlọ̀tẹ̀ pé wọn ò gbọdọ̀ dá ọ dúró mọ́.
You want to tell envious friends that they should not hinder you again.
O fẹ́ sọ fún ọ̀gá tó ti ń dí ọ lọ́wọ́ níbi iṣẹ́ yẹn pé
You want to tell that boss that has been hindering you at work that he shouldn't hinder you again.
kò gbọdọ̀ dí ọ lọ́wọ́ mọ́. A lọ gbàdúrà nìyẹn.
We are going into prayer.
Wọn ò rí Eliasari dá dúró.
They could not hinder Eliezer.
Bẹ́ẹ̀ náà ni wọn ò ní rí wọn náà dá dúró lọ́dún yìí.
So also they will be unable to hinder you this year.
Jẹ́ ká lọ gbàdúrà.
I want us to pray.
A ó lọ kọrin àsọtẹ́lẹ̀ yìí.
We are going to sing this prophetic song.
Gbogbo ipá rẹ ni mo fẹ́ kó o fi kọ́.
I would like you to sing with all your might.
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró. Sọ bẹ́ẹ̀.
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Mo wí, ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ó yá, ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró.
Ó yá, ẹ má dá mi dúró.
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 Ilé,
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró.
Iṣẹ́,
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró.
Èmèrè gbogbo,
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró.
Ilé, Ògo mi ò ṣe dá dúró.
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró.
Tó bá
Tá a bá ti parí ìpàdé yìí, wá àkókò kó ka Genesis 24 yẹn láti ìbẹ̀rẹ̀ dópin.
When we end this program, find time to read Genesis 24 from the beginning to the end.
Mo kàn gé ìtàn yẹn kúrú ni.
I shortened the story.
Ohun márùn kan wà tí mo kọ́ lára arákùnrin yẹn.
There are five things I learned about that man.
Ní ìrìn àjò rẹ̀ tó lọ láti lọ mú aya wálé fún ọmọ Olúwa rẹ̀.
In the journey he embarked on to get a wife for his son.
Ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé ó jẹ́ olódodo sí ẹni tó rán níṣẹ́.
The first lesson was that he was faithful to the person that sent him.
Ẹrú ni lóòótọ́, ṣùgbọ́n ó jẹ́ olódodo sí Ábúráhámù.
Indeed, he was a slave, but he was faithful to Abraham.
Nínú ìrìn àjò rẹ lọ́dún yìí, jẹ́ olódodo
In your journey this year, be faithful to God and to man.
sí Ọlọ́run àti sí ènìyàn. Jẹ́ olódodo sí ọkọ rẹ, sí aya rẹ.
Be faithful to your husband, to your wife.
Jẹ́ olódodo sí ọ̀gá rẹ níbi iṣẹ́.
Be faithful to your boss at work.
Jẹ́ olódodo sóhun tí kì í bá ṣe tiẹ̀, má ṣe mú.
Be faithful to what does not belong to you, do not take it.
Jẹ́ olódodo.
Be faithful.
Ẹ̀kọ́ kejì tí mo kọ́ òun ni pé arákùnrin Eliazari yìí ó gba Ọlọ́run Ábúráhámù ọ̀gá rẹ̀ gbọ́.
The second lesson I learned was that Eliezer believed in the God of Abraham, his master.
Ìwọ náà, tó o bá fẹ́ kí ọ̀tá dá ọ dúró lọ́dún yìí,
You too, if you don't want the enemies to hinder you this year, believe in the God of this hour of deliverance.
gba Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ yìí gbọ́. Gba Ọlọ́run ìpè yìí gbọ́
Believe in the God of this call, that he answers prayer and he will answer yours too.
pé ó ń gbọ́ àdúrà. Ó dẹ̀ máa gbọ́ tiẹ̀ náà. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ dájú nínú Olúwa.
Let your faith be sure in God.
Ẹ̀kọ́ kẹta tí mo kọ́ òun ni pé arákùnrin ó ṣe gbogbo iṣẹ́ assignment tí ọ̀gá rẹ̀ gbé fún pẹ̀lú àdúrà.
The third lesson I learned was that this man carried out all the assignment and task his master gave him with prayer.
Lọ́dún yìí, kí ọ̀tá má bàa dá ọ dúró,
This year, in order for the enemies not to hinder you, create time for prayer like never before.
wá àkókò fún àdúrà ju ti àtẹ̀yìnwá lọ. Ó rọrùn kò rọrùn, wá àkókò fún àdúrà.
Be it convenient or inconvenient, create time for prayer.
Wá àkókò fún àdúrà òru.
Create time for midnight prayers.
Orí àwẹ̀ 21 days la máa bẹ̀rẹ̀ láàárọ̀ láyé.
You see, we'll be starting 21 days fasting tomorrow morning.
Ó yẹ kí wọn náà ti ní àwọn prayer book yẹn lọ́wọ́.
You too ought to have the prayer book by now.
Kájọ wọnú àwẹ̀ àti àdúrà yẹn.
Then we launch into the prayer and fasting.
Wá wo àwọn ìyanu tọ́lọ́run máa ṣe.
And you see the miraculous things God will do.
Ẹ̀kọ́ kẹrin tí mo kọ́ nú ayé arákùnrin yẹn ni pé
The fourth lesson I learned in that man's life was that
ó tẹjú mọ́ ibi tó ń lọ láì yà sí apá kan.
he was focused on his destination without turning to anywhere.
Kò lose focus ẹ̀ rárá.
He didn't lose his focus.
Wọ́n ní kó jẹun, ó kọ̀, kò jẹun.
They asked him to eat, he refused to eat.
Ìwọ náà rí i pé ìlépa rẹ ò yà sọ́tún, ò yà sósì.
You too ensure that you don't leave your pursuit.
Ẹ̀karùn-ún ẹ̀kọ́ tí mo kọ́.
The fifth lesson I learned.
Ẹ jẹ́ ká wo ní Genesis 24 verse 26.
Let's see Genesis chapter 24, verse 26.
Arákùnrin yẹn, ó jẹ́ ẹni tí ó mọ Ọlọ́run Ábúráhámù dáadáa.
That man actually knew the God of Abraham very well.
Ó dẹ̀ kẹ́kọ̀ọ́ lára Ábúráhámù.
And he learned lessons from Abraham.
Verse 26.
Ẹsẹ̀ kẹrin.
Ó ní ọkùnrin náà sì tẹríba.
And the man bowed
Ó sì sin Olúwa.
and he worshipped the Lord.
Ó wí pé, "Olùbùkún ni Olúwa Ọlọ́run Ábúráhámù olúwa mi,
He said, "Blessed be the Lord God of Abraham, my master,
tí kò jẹ́ kí àánú rẹ̀ àti òtítọ́ rẹ̀ kí ó yẹ̀ kúrò lọ́dọ̀ olúwa mi."
who has not let his destitute from a master of his mercy and his truth.
Ẹ̀kọ́ karùn-ún ni pé arákùnrin yẹn fi ògo fún Ọlọ́run fún àṣeyọrí rẹ̀.
He gave glory to God for his success.
Gbogbo àṣeyọrí tó bá ní láyé,
Every success you have in life,
máa dá ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
always return the glory back to God.
Gbogbo àṣeyọrí tó bá ní láyé, nínú ìjọ rẹ, máa padà lọ síbẹ̀, máa dúpẹ́.
To every success you have in life, go back to your church and give thanks.
Fi ohun ìní rẹ dúpẹ́ fún Ọlọ́run.
Give thanks to God with your substance.
Bí Ọlọ́run bá ti ń dáhùn àdúrà rẹ, fi ògo fún.
As the Lord answers your prayer, give glory to Him.
Dúró síwájú àwọn ènìyàn Ọlọ́run, máa jẹ́wọ́ rẹ̀.
Stand before people of God and testify.
Fi ohun ìní rẹ san padà fún Ọlọ́run nínú ìjọ.
Pay back with your substance to God in the church.
Sí àwọn ikọ̀ Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń gbàdúrà fún ọ.
To the ministers of God that pray for you.
Nawọ́ oore sáwọn náà kó máa fi dúpẹ́.
Stretch forth hands to them to show gratitude.
Ẹ̀kọ́ márùn tí mo kọ́ nínú ayé Eliazari nìyẹn.
So the five lessons I learned in the life of Eliezer.
Bí wọn náà bá lè mú ohun gbogbo márùn yìí ṣẹ,
If you too can hold these five things,
ọ̀tá ò tún dá ìrìn àjò rẹ dúró mọ́.
the enemies cannot stop you.
Tá a bá wá rí nínú ìpàdé yìí tí ọ̀tá ń dá ìrìn àjò rẹ dúró, tàbó dáwọ́lé project kan, ò lè parí ẹ̀,
If there is anyone in this meeting that the enemy is stopping your progress, or you lay down on a project and you can't finish it,
àbò tí ń ṣe exam fún bí ọdún mélòó kan, ò lè parí ẹ̀,
you have been doing an exam for a while and you can't complete it.
àkókò àdúrà ti tó.
It is time for prayer.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní, "Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ọ̀tá ò tún dá mi dúró mọ́."
Say, "My Father, I thank you because the enemy will not stop me again.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù,
Orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí pé ọ̀tá ò tún dá mi dúró mọ́.
And the enemy will not stop me again.
Olúwa, o ṣeun.
Lord, I thank you.
Olúwa, gbọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa, o ṣé o.
Lord, I thank you.
Nítorí pé ọ̀tá ò tún dá mi dúró mọ́.
Because the enemy will not stop me.
Olúwa, gbọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa, gbọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Ayérayé, o ṣé.
Ancient of Days, I thank you.
Torí pé ọ̀tá ò tún dá ìrìn àjò ògo mi dúró mọ́.
And the enemy will not stop my journey of glory again.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ ìrìn àjò ògo?
Many started a glorious journey.
Wọ́n ń wọnú ògo yẹn lọ.
They were into that glory.
Lójijì, ọ̀tá dẹ̀ dá wọn dúró.
Suddenly the enemy stopped them.
Ẹ pe Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, "My Father, I thank you that my glorious journey, the enemy will not stop it again."
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pé ìrìn àjò ògo mi, ọ̀tá ò tún dá dúró mọ́. Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Torí pé ọ̀tá ò tún dá ìrìn àjò ògo mi dúró mọ́.
Enemy will not stop my glorious journey again.
Olúwa, gbọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa, gbọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Olúwa, gbọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Olúwa, gbọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Lord, accept my praise.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Tó bá ka ìwé Genesis 49 ẹsẹ̀ 1 dáadáa.
If you read Genesis 49 verse 1,
Bíbélì sọ nípa ọkùnrin tó ń jẹ́ Rúbẹ́nì.
The Bible talks about a man named Reuben.
Òun ni àkọ́bí bàbá rẹ̀.
He was the first strength of his father.
Ó ti ń tẹ̀síwájú, ó ti ń ṣe rere.
He was successful in the journey of life.
Lójijì ni gbólóhùn ègún jáde sí ayé rẹ̀.
Suddenly, the pronunciation of curse came into his life,
Ìrìn àjò ògo rẹ̀ sì dúró lójijì.
and the glorious journey was stopped suddenly.
Bíbélì wípé Jacob sì pe àwọn ọmọ rẹ̀, ó sì wí pé.
The Bible said Jacob called his son and said, Genesis 49:1.
Genesis 49 ẹsẹ̀ 1 nìyẹn o. Ó ní, ẹ kó ara yín jọ.
Say, "Gather yourself,
Kémi kí ó lè wí ohun tí yóò bá yín lẹ́yìn ọ̀la fún yín.
that I may tell you what shall befall upon you.
Ẹ kó ara yín jọ kí ẹ sì gbọ́, ẹ̀yin ọmọ Jákọ́bù.
Gather yourself, all you children of Israel,
Kí ẹ sì fetí sí ti Ísírẹ́lì bàbá yín.
and hear that which your Israel father says.
Rúbẹ́nì, ìwọ li àkọ́bí mi, agbára mi, àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá, títayọ agbára, ẹni rúrú bí omi, ìwọ kì yóò lè tayọ.
Reuben, thou my first strength, my might, and the excellence of dignity, that excel, that excel in power. He that is stable in was water, thou shalt not excel.
Gbólóhùn tó dá ìrìn àjò ògo rẹ̀ rú nìyẹn.
That was the pronunciation that scattered the journey of life.
Ìwọ kì yóò lè tayọ.
You shall not excel.
Ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
My Father.
Gbólóhùn ibi wo ni wọ́n sọ sí ayé mi?
Any pronunciation pronounced to my life,
Gbólóhùn ibi wo ni wọ́n sọ sí ayé mi?
Which pronunciation is pronounced to my life,
Tó dá ìrìn àjò ògo mi dúró.
that have stopped my glorious journey.
Olúwa, fagilé.
Lord, cancel such.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbólóhùn ibi wo ni wọ́n sọ sí ayé mi tó dá ìrìn àjò ògo mi Olúwa, fagilé.
Any evil pronouncement that have sent to my life, that have stopped my glory in life. Lord, cancel it.
Fagilé.
Cancel it.
Fagilé.
Cancel it.
Fagilé.
Cancel it.
Fagilé.
Cancel it.
Jésù, fagilé.
Lord, cancel it.
Olúwa, fagilé.
Lord, cancel it.
Jésù, fagilé. Fagilé.
Lord,
Fagilé. Mú àdúrà.
Yeah, prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ti sọ ọ̀rọ̀ òdì sí ọkọ wọn tí ìrìn àjò ògo ọkọ sì dúró.
Many women have pronounced evil to their husbands. That is why their husband journeys have stopped.
Wọ́n kàn ní gbọ́n mi sí omi òtó
They just speak such words
ló dẹ̀ gbá ọyàn rẹ̀ mú.
and he hold on to her breast.
Àdàbí tó o bá gun àyà mi ló máa tún ṣoríire.
Except if you do not mate with me that you succeed.
Àwọn ẹ̀mí burúkú, ẹ̀mí agbọ̀nàdùn, wọn kọjá lọ, wọ́n dẹ̀ fàṣẹ sí.
And those evil spirits were passing by, they said amen to it.
Lọ́nà ọkọ bá dàrú.
And the way of the husband scattered.
Ó ti gbàgbé pé ẹ wá jọ ń jìyà yẹn ní báyìí.
You forget that both of you are suffering together.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Oh, Jesus was.
Gbólóhùn ibi wo ni wọ́n sọ sí ayé mi?
Any evil pronouncement to my life that has stopped my glorious journey.
Ìrìn àjò ògo mi dúró. Olúwa, fagilé.
Lord, cancel it.
Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbólóhùn ibi wo ni wọ́n sọ sí ayé mi tó dá ìrìn àjò ògo mi dúró?
Any evil pronouncement to my life that has stopped my glorious journey.
Olúwa, fagilé.
Lord, cancel it.
Fagilé.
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 Cancel it.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà yìí fún àwọn ọmọ.
Parents, pray for your children.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ìkorò ọkàn sọ̀rọ̀ òdì sí ayé àwọn ọmọ rẹ̀.
Many out of bitter mind, they pronounce evil words to their children.
Ayé àwọn ọmọ náà dẹ̀ bẹ̀rẹ̀ sí doríkodò.
And the life of the children is now backward.
Ogun tó ń ja ọmọ mi kì í ṣogun àjẹ́.
Many battles afflicting many children is not from the witch.
Kì í ṣogun oṣó.
It is not from the wizard.
Ogun ẹnu ni.
It is a word pronounced to their life.
Gbólóhùn ibi tó jáde lẹ́nu rẹ̀ sọmọ yẹn ni.
Evil pronouncement from their parents.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, "My Father."
Gbólóhùn ibi wo ni mo sọ sí ayé ọmọ mi
Any evil pronouncement I have said to my children
tó dá ìrìn àjò ògo rẹ̀ dúró?
that have stopped their glorious journey.
Olúwa fagilé lónìí.
Lord, cancel such.
Ẹ gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Gbólóhùn ibi wo ni mo sọ sí ayé ọmọ mi tó dá ìrìn àjò ògo rẹ̀ dúró?
Any evil pronouncement I have pronounced to my children that have stopped their glorious journey.
Olúwa fagilé.
Lord, cancel it.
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 Gbọ́ àdúrà.
Hear our prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Mo kéde, mo pàṣẹ.
I pronounce and I proclaim.
Wàá rí àmín mẹ́ta ṣe.
If your amen can be three,
Gbólóhùn ibi tí wọ́n sọ sí ayé rẹ̀
any evil pronouncement to your life that have stopped your glorious journey, Today the Lord cancel it.
tó dá ìrìn àjò ògo rẹ̀ dúró, lónìí Olúwa fagilé. Àmín.
Amen. Amen. In the name of Jesus.
Bá tún rí àmín mẹ́ta mi ṣe.
If your amen can be in three,
Gbólóhùn ibi tó sọ sí ayé àwọn ọmọ rẹ láì mọ̀
any evil pronouncement you pronounce to your children ignorantly that have scattered their journey in life, that have stopped their glorious journey in life, today, the Lord cancel it.
èyí tó wá ń da ìrìn àjò wọn rú, èyí tó dá ìrìn àjò ògo wọn dúró, lónìí Olúwa fagilé. Àmín.
Amen. Amen. In the name of Jesus.
Mo fẹ́ ká tún àdúrà yìí gbà ní ọ̀nà mìíràn.
I want us to repeat that prayer in this way.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ègún ilé wa tó ń tako ìtẹ̀síwájú ayé mi.
Curse of our household that is saying no to my progress in life.
Ìwọ ègún yìí, ó yá fọ́ dànù.
You curses, break.
Ẹ gbàdúrà.
Prayers in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, ègún ilé wa tó ń tako ìtẹ̀síwájú ayé mi.
My Father, Curse of our household that is antagonizing my success.
Ó yá fọ́ dànù.
Break.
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 Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord. Amen.
A ó tún àdúrà yẹn gbà ní ìgbà méjì.
We'll repeat that prayer two more times.
Ègún ló dá ẹlòmíì dúró
Curse has stopped many.
tí ò jẹ́ kó tẹ̀síwájú.
That is why they are the only success in life.
Ọlọ́run gan-an.
We exalt God.
Bíbélì sọ nínú ìwé Gàlátíà orí 3 ẹsẹ̀ 13.
Said in the book of Galatians 3:13.
Ó ní Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin.
Said, "For curse has redeemed us from Jesus as well from the curse of the law."
Ọ̀nà tó gbà rà wá padà ni pé tá a bá ti ní orúkọ Jésù.
The way he has redeemed us, once we mention his name.
Mú ègún ikú olórí mi, Olúwa.
Take away this curse for me, Lord.
Á dẹ̀ mú kúrò.
And he will take away that curse.
Torí pé a ti fi kọ́ sórí igi.
Because he has nailed on the cross.
Bíbélì sì sọ pé ìfibú lẹni tá a fi kọ́ sórí igi.
The Bible says, "We to he that has laid on the cross."
Nítorí pé a ti kọ́ sórí igi, ó dẹ̀ ti di ìfibú.
Because he has laid on the cross,
Ègún wa wá lọ sórí rẹ̀.
curse now goes on him.
Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin.
He now uses his blood to cleanse us from the curse of the land.
Ìdí nìyẹn tí mo fi mọ̀ pé àdúrà tó ń gbà yìí ṣe ìtẹ́wọ́gbà.
That is why I know that these prayers will be answered.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ègún ilé wa tó máa ń tako àṣeyọrí àwọn ọmọ ológo.
Curse of our household that is antagonizing the glorious children world.
Ó yá fọ́ dànù.
Break.
Ẹ gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father.
Ègún ilé wa tó máa ń tako àṣeyọrí àwọn ọmọ ológo látòrí tèmi.
Curse of our household that is antagonizing the glorious ones From me.
Ó yá fọ́ dànù.
Break.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
A ó tún àdúrà ìgbà lẹ́ẹ̀kan sí.
Repeat that prayer.
Ṣùgbọ́n mo fẹ́ kó kọrin.
I want you to sing this song.
Mo fẹ́ kó kọrin dáadáa.
I want you to sing this song very well.
Òní gangan ni ègún àìmọ̀ yẹn máa kúrò nínú ayé rẹ̀.
Today that curse will leave your life.
Bó ti máa kọrin yẹn rèé o.
This is how you sing the song.
Ègún àìmọ̀ gbọ́ lónìí, lọ́jọ́ òní nìyapa dé. Ègún àìmọ̀ gbọ́ lónìí, lọ́jọ́ òní nìyapa dé. Ègún àìmọ̀ tó ń jayé mi ò táyé mi ò fi ní lọ síwájú. Ègún àìmọ̀ gbọ́ lónìí.
Lọ́jọ́ òní nìyapa dé. Ó yá, ègún àìmọ̀ gbọ́ lónìí. Lọ́jọ́ òní nìyapa dé. Ègún àìmọ̀ gbọ́ lónìí. Lọ́jọ́ òní nìyapa dé. Ègún àìmọ̀ tó ń jayé mi ò táyé mi ò fi ní lọ síwájú. Ègún àìmọ̀ gbọ́ lónìí. Lọ́jọ́ òní nìyapa dé. Ó ti yẹ kó o mọ orin yẹn.
You should have known that song now.
Lẹ́nu Ọlọ́run ṣe gbé orin yẹn wá nìyẹn.
After the Spirit of God bring that song.
Ó bẹ̀ mo máa kọ́ ẹ, o máa mọ̀ dáadáa.
I will teach you to know that song.
Ègún àìmọ̀gbọ́n lónìí, lọ́jọ́ òní nìyapa dé. Ègún àìmọ̀gbọ́n lónìí, lọ́jọ́ òní nìyapa dé. Ègún àìmọ̀ tó ń jayé mi ò táyé mi ò fi ní lọ síwájú. Ègún àìmọ̀gbọ́n lónìí, lọ́jọ́ òní nìyapa sọ̀rọ̀. Ègún àìmọ̀gbọ́n lónìí, lọ́jọ́ òní nìyapa dé. Ègún àìmọ̀gbọ́n lónìí, lọ́jọ́ òní nìyapa dé. Ègún àìmọ̀ tó ń jayé mi ò táyé mi ò fi ní lọ síwájú. Ègún àìmọ̀gbọ́n lónìí, lọ́jọ́ òní, for the last time. Ègún àìmọ̀gbọ́n lónìí, lọ́jọ́ òní nìyapa dé. Ègún àìmọ̀gbọ́n lónìí, lọ́jọ́ òní nìyapa dé. Ègún àìmọ̀ tó ń jayé mi ò táyé mi ò fi ní lọ síwájú. Ègún àìmọ̀gbọ́n lónìí, lọ́jọ́ òní nìyapa dé. Ẹ pé Jésù Olùgbàlà lẹ́ẹ̀kan tó.
Call Jesus the Savior once.
Wà ní bàbá mi o.
Say, my Father, curse of ignorance,
Ègún àìmọ̀ tó ń gbógun ti àṣeyọrí àwọn ọmọ ológo ilé wa.
Afflicting the glorious one of my father's house.
Látòrí tèmi lónìí.
Starting from me.
Ó yá, fọ́dànù.
Break.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ègún àìmọ̀ tó ń takò àṣeyọrí àwọn ọmọ ológo nílé bàbá mi.
Curse of ignorance and is afflicting the glorious ones of my father's house.
Látòrí tèmi lónìí.
Starting from me today.
Ó yá, fọ́dànù.
Break.
Ẹ fọ́dànù.
Break.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Fi eléyìí kún.
Add this to it.
Ègún tó ń dúró dè mí lọ́jọ́ iwájú.
Curse waiting me in my future.
Ó jẹ́ gbàdúrà yìí dáadáa.
Pray this very well.
Ègún tó ń dúró dè mí lọ́jọ́ iwájú.
Curse waiting for me in my future.
Láti dá ìrìn àjò ògo mi dúró.
Scatter my glorious journey.
Ó yá, fọ́dànù.
Break.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ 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 Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father.
Ègún tó ń dúró dè mí lọ́jọ́ iwájú.
Curse that is awaiting me in my future.
Láti dá ìrìn àjò ògo mi dúró.
To scatter my glorious journey.
Ó yá, fọ́dànù.
Break.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo pàṣẹ ní orúkọ Olúwa.
I decree in the name of the Lord.
Tí àmín rẹ bá pé mẹ́ta.
If your amen can be three,
Gbogbo ègún tó dúró lọ́nà rẹ.
Every curse awaiting you and stopping your glorious journey that says you will not go far.
Tó ń dá ìrìn àjò ògo rẹ dúró. Tó sọ pé ò ní kọjá lọ. Lónìí, ó yá, fọ́dànù.
Today, break.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín ní orúkọ Jésù.
Amen. In the name of Jesus.
Arákùnrin àti arábìnrin, múra.
My brethren in the Lord, I want us to be fair.
Tó bá ṣeé ṣe tí wọn dá ìrìn àjò Eliasari dúró.
If Elijah journey was not stopped,
Lọ́dún ìrìn àjò rẹ wọn ò ní dá dúró.
Today your glorious journey will not be stopped.
Wà wá pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ìrànlọ́wọ́ tí àwọn òbí mi wá lọ sọ́dọ̀ òkùnkùn.
Help that my parents seek from evil counsel
Tó wá dá ìrìn àjò ògo mi dúró.
that have stopped my glorious journey.
Ìrànlọ́wọ́ tí wọ́n wá lọ sọ́dọ̀ aláàfáà aláwo nígbà tí wọn ò mọ̀.
Help that my parents seek ignorance from the evil one and have stopped my life at a Catch fire.
Tó dá ayé mi dúró sójú kan náà. Ó yá, laná sọnù. Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìrànlọ́wọ́ tí bàbá àti ìyá mi wá lọ sọ́dọ̀ òkùnkùn.
That my parents seek for an evil place that have put my life in a spot.
Tó dá ayé mi dúró sójú kan náà. Ó yá, laná sọnù.
Catch fire.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbà báyìí.
Pray this way.
Àjò ibi tí àwọn òbí mi ṣe lórí ọ̀rọ̀ mi.
Evil sacrifice that my parents I did over my case
Tó dá ìrìn àjò mi dúró sójú kan náà.
that have put my life at a spot.
Ó yá, laná sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àjò ibi Tí àwọn
Evil
Sacrifice that my parents did over my case that has put me at a spot.
òbí mi ṣe lórí ọ̀rọ̀ mi tó dá mi dúró sójú kan náà. Ó yá, lànà sọ̀rọ̀.
Catch fire.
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 Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ìwé Olúwa sọ fún mi báyìí pé ẹnìkan wà nínú ìpàdé yìí.
The Spirit of God told me that someone is in this meeting.
Ọwọ́ lásán náà gbélé ọ lórí.
The hands were placed upon you.
Ọwọ́ òkùnkùn dẹ̀ ni.
And that is an evil hand.
Láti jọ́ ẹni ìrìn àjò ti dàrú.
Ever since then your journey has started.
Mo fẹ́ kẹ́ni yẹn múra dáadáa lálẹ́ yìí.
I want that person to prepare this night.
Torí níbi tó wà yẹn, agbára ìtúsílẹ̀ yóò tọ̀ wá.
Wherever you are, the power of deliverance will locate you.
Ìfẹ́ kó sáré kọrin ká ló gbàdúrà.
I want to sing this song before we pray.
Bíná lòólò báàrà ni
Èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Bíná lòólò bàrà ni èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Bíná lòólò bàrà ni èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Bíná lòólò bàrà ni èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Bíná lòólò bàrà ni èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Bíná lòólò bàrà ni èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́.
Amen.
Amen.
Ọwọ́ òkùnkùn tí wọ́n gbélé mi lórí.
Demonic hand placed upon me and has kept my life at a spot.
Tó dá ayé mi dúró sójú kan náà. Iná sí kúrò lórí mi.
Fire move it.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi Ọwọ́ òkùnkùn tí wọ́n gbélé mi lórí.
My Father. Demonic hand placed upon me that has kept my life at a spot.
Tó dá ayé mi dúró sójú kan náà. Iná sí dànù.
Fire move it up.
Iná sí dànù.
Fire take it off.
Iná sí.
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 Fire take it off.
Àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbọ́ ìkìlọ̀ gbogbo ènìyàn.
Hear this warning, everyone.
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́ ló lè gbọ́wọ́lé ọ lórí.
Not all ministers of God can place hand upon you.
Torí ayé ti dàrú.
The world has scattered.
Ọ̀pọ̀lọpọ̀ babaláwo ló ti ń pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run torí owó.
There are now native doctors that call themselves servants of God all in the name of money.
Ọ̀pọ̀lọpọ̀ babaláwo ló ti ní flyer náà ti ní pósítà táwọn náà ní pásítọ̀.
Now native doctors now have flyers that they are not pastors.
Jẹ́ ń sọ fún ẹ, ìránṣẹ́ Ọlọ́run tó bá gbọ́wọ́lé ọ lórí, tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́.
Any man of God that places hand, if truly is a man of God,
Wọ́n ń pè kankan ní virtue anointing tó wà lára ẹ̀, ó máa wọnú ayé tiẹ̀ náà lọ.
the transform anointing will come to your life.
Tó bá wá lọ gbé, tó bá já wọn àwọn ìránṣẹ́ òdì yẹn ni.
If it is an other side that evil ministers that has five wives and you went to pray there, you are the man.
Tó níyàwó mẹ́fà. Ẹ wá lọ gbàdúrà ń bẹ̀. Ìwọ ọkùnrin tó bá ti gbọ́wọ́ lé ọ lórí báyẹn, ó máa transfer anointing oníyàwó mẹ́fà lé ọ lórí.
Once he lay hands upon you, he will transfer the anointing of a five wife to you.
Ẹ ṣọ́ra ibi tẹ́ ẹ máa gbóyún lọ fún àdúrà.
The one on nowhere you pray.
A ó tún àdúrà yẹn gbà.
You repeat that prayer.
Ọwọ́ òkùnkùn tí wọ́n gbélé mi lórí.
Demonic hand placed upon me that has kept my glory at the spot.
Tó gbá ògo mi wọlẹ̀. Ó yá, iná sí kúrò lórí mi.
Fire pull it off.
Ẹ gbàdúrà.
Yes. In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
My Father.
Ọwọ́ òkùnkùn tí wọ́n gbélé mi lórí.
Demonic hand placed upon me that has kept my glory at the spot.
Tó gbá ògo mi wọlẹ̀. Tó dá mi dúró sójú kan náà.
That has put me at the spot.
Iná sí kúrò lórí mi.
Fire move it. Fire take it off.
Iná sí kúrò. Iná sí kúrò.
Fire take it off.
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 Iná sí Iná sí Gbọ́ àdúrà.
Fire take it off. Fire take it off. Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus Christ our Lord.
Wò ó, jẹ́ fún ọ ní example.
I want you to examine this.
Àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú.
The children of Israel left their slavery.
Wọ́n ń wọnú ògo wọn lọ.
They went into glory.
Wọ́n ń wọ inú ògo wọn lọ.
They were going into their glory.
Wọ́n ń wọ ilẹ̀ ìlérí lọ.
They were going to the land of mandate.
Alágbára kan dẹ̀ fẹ́ dá wọn dúró.
That powerful one wanted to stop them.
Alágbára òkùnkùn yẹn fẹ́ dá wọn dúró.
That powerful people wanted to stop them.
Fáráò fẹ́ dá wọn dúró.
Pharaoh wants to stop them.
Ṣùgbọ́n ìbínú Olúwa kọlù.
But the anger of the Lord smote him.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Alágbára òkùnkùn ilé bàbá mi.
Powerful evil one of my father's house.
Alágbára òkùnkùn ilé ìyá mi.
Powerful evil one of my mother's house.
Tó fẹ́ dá ògo mi dúró lọ́dún yìí.
I want to stop my glory this year.
Ó yá, idà Ọlọ́run kọlù.
Sword of the Lord smite them.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ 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 Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father.
Alágbára òkùnkùn ilé bàbá mi àti ilé ìyá mi tó múra láti dá ìrìn àjò ògo mi dúró.
Powerful evil one of my father's house. And that of my mother's house. That is prepared to stop my glorious journey.
Idà Olúwa kọ lára rẹ̀.
Sword of the Lord smite them.
Idà Olúwa bà á.
Sword of the Lord smite them.
Idà Olúwa bà á.
Smite them.
Idà Olúwa bà á.
Sword of the Lord smite them.
Idà Olúwa bà á.
Sword of the Lord smite them.
Idà Olúwa bà á.
The sword of the Lord smite them.
Idà Olúwa bà á.
Sword of the Lord smite them.
Jésù.
Olúwa wa.
Jesus our Lord.
Ẹ wá pe Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Àṣeyọrí tí wo Olúwa ti kọ mọ́ mi lọ́dún yìí.
The success you God have made to my life this year.
Má gbà fún ọ̀tá láti dá dúró.
Don't allow the enemy to stop it.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àṣeyọrí tí ìwọ Olúwa ti kọ mọ́ mi fún ọdún twenty nineteen.
That success you Lord have made with my life this year. For the year 2019.
Má gbà fún ọ̀tá láti dá dúró.
Don't permit the enemy to stop it.
Má gbà fún ọ̀tá láti dá dúró.
Don't permit the enemy to stop it.
Má gbà fún ọ̀tá láti dá dúró.
Don't permit the enemy to stop it.
Má gbà fún ọ̀tá láti dá dúró.
Don't permit the enemy to stop it.
Má gbà fún ọ̀tá láti dá dúró.
Don't permit the enemy to stop it.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer. Jesus Christ our Lord.
Wọ́n wá gba ilé.
I want you to pray this.
Níbi tí ọ̀tá fi ogun dá mi dúró sí.
Wherever the enemy has kept me with battle, I will Lord bring me out.
Ọwọ́ iná Olúwa gbé mi jáde kúrò níbẹ̀. Ẹ gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Nínú ogun tí ọ̀tá dá mi dúró sí.
In that battle that the enemy has kept me in.
Níbi tí ọ̀tá fi ogun dá mi dúró sí.
Where the enemy has kept me in battle.
Ọwọ́ iná gbé mi jáde.
And the Lord bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the Lord bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the Lord bring me out.
Ó yá, ó yá, gbàdúrà yẹn.
Pray.
Gbàdúrà yẹn.
Pray very well.
Gbàdúrà yẹn.
Pray.
Àhá.
Yes.
Ẹ sọ fún.
Talk to God.
Ẹ sọ fún.
Talk to Him.
Ògo ni forúkọ rẹ.
All glory to your name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Jásáré kọrin.
I want us to sing this song.
Gbé mi jáde tògótògó. Gbé mi jáde tògótògó. Adániwáyé mo tọ̀ ọ́ wá.
Gbé mi jáde tògótògó.
Sọ bẹ́ẹ̀.
Gbé mi jáde tògótògó. Gbé mi jáde tògótògó. Adániwáyé mo tọ̀ ọ́ wá. Gbé mi jáde tògótògó.
Ee, gbé mi jáde tògótògó. Gbé mi jáde tògótògó. Adániwáyé mo tọ̀ ọ́ wá. Gbé mi jáde tògótògó. Sọ bẹ́ẹ̀.
Gbé mi jáde tògótògó.
Ayérayé.
Gbé mi jáde tògótògó.
Bàbá mi.
Adániwáyé mo tọ̀ ọ́ wá. Gbé mi jáde tògótògó.
Mo wí pé gbé mi jáde tògótògó. Gbé mi jáde tògótògó. Adániwáyé mo tọ̀ ọ́ wá. Gbé mi jáde tògótògó. Sọ bẹ́ẹ̀.
Gbé mi jáde tògótògó. Gbé mi jáde tògótògó. Adániwáyé mo tọ̀ ọ́ wá. Gbé mi jáde tògótògó.
Adániwáyé mo tọ̀ ọ́ wá.
Gbé mi jáde tògótògó.
Adániwáyé mo tọ̀ ọ́ wá.
Gbé mi jáde Gbé mi jáde.
Gbé mi jáde. Gbé mi jáde.
Gbé mi jáde.
Gbé mi jáde.
Gbé mi jáde.
Gbé mi jáde tògótògó. Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Nínú yàrá ìgbàgbé tí ogun dá mi dúró sí.
In that room of forget, the battle has kept me.
Ọwọ́ iná gbé mi jáde.
And fire bring me out.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Prayers in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Nínú yàrá ìgbàgbé tí ogun dá mi dúró sí.
In that room of forget, the battle has kept me.
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
And the fire bring me out.
Kò jẹ́ sọ̀rọ̀.
Pray.
Kò ti lọ bí 47 kò sọ́kọ̀.
Pray, you are going 47, no husband.
Àwọn yẹ kó gbàdúrà Gbà dáadáa.
You want to pray this prayer. Pray very well.
Gbà dáadáa.
Pray very well.
Nínú yàrá ìgbàgbé tí ogun dá mi dúró sí.
In that room of forget, the battle has kept me.
Ọwọ́ iná gbé mi jáde.
Hand of fire. Bring me out.
Ó yá sọ̀rọ̀.
Pray.
Ó yá sọ̀rọ̀.
Pray.
Ó yá sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sáré gbàdúrà mẹ́ta tó kù yìí.
Pray these three prayers.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
My Father,
Ẹ gbé ayé mi sáré wọnú ògo tuntun lọ lọ́dún yìí.
elevate my life into new glory this year.
Ẹ gbé ayé mi sáré wọnú ògo tuntun lọ.
Move my life into new glory this year.
Nínú ọdún tuntun yìí.
In this new year.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ gbé ayé mi sáré wọnú ògo tuntun lọ.
Take my life room into the new glory.
Nínú ọdún tuntun yìí.
In this new year.
Ẹ gbé ayé mi sáré wọnú ògo tuntun lọ.
Take my life into a new glory.
Nínú ọdún tuntun yìí.
In this new year.
Ẹ gbé wọbẹ̀ lọ.
Take my life.
Ẹ gbé wọbẹ̀ lọ.
Take my life.
Ẹ gbé wọbẹ̀ lọ.
Take my life into it.
Ẹ gbé wọbẹ̀ lọ.
Take my life into it.
Ẹ gbé wọbẹ̀ lọ.
Take my life into it.
Ẹ gbé wọbẹ̀ lọ.
Take my life into it.
Wá àdúrà.
Yeah. Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say my Father.
Ọlọ́run tí a kò lè dá dúró.
God that can never be stopped.
Fún mi ní ìyanu tí ọ̀tá ò lè dá dúró lọ́dún yìí.
Give me a miracle the enemy cannot stop.
Oya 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 gbàdúrà.
Prayers in the name Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run tí a kò lè dá dúró.
My Father. God that cannot be stopped.
Ẹ fún mi ní ìyanu tí ọ̀tá ò lè dá dúró.
Give me a miracle that the enemy cannot stop.
Ẹ fún mi ní ìyanu tí ọ̀tá ò lè dá dúró.
Give me that miracle that the enemy cannot stop.
Ẹ fún mi ní ìyanu tí ọ̀tá ò lè dá dúró.
Give me that miracle that the enemy cannot stop.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Ọlọ́run tí a kò lè dá dúró.
God that can never be stopped.
Lọ́dún yìí, ẹ fún àwọn ọmọ mi ní àṣeyọrí àti ìyanu tí ọ̀tá ò lè dá dúró.
This year, give my children success and miracle that the enemy cannot stop.
Olúwa ẹ fún wọn.
Lord, give it to them.
Olúwa ẹ fún wọn.
Lord, give it to them.
Olúwa ẹ fún wọn.
Lord, give it to them.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ wá sọ fún Ọlọ́run.
We talk to God.
Olúwa, ní gbogbo ọ̀nà ayé mi, gbé ayé mi tẹ̀síwájú.
Lord, in all ways of my life, take my life forward.
Ní gbogbo ọ̀nà ayé mi, nínú ìgbéyàwó mi ni, níbi iṣẹ́ mi ni, nípa tẹ̀mí, nípa tara, nípa ètò ìṣúná.
In all ways of my life, in my marriage, in my place of work, in spiritually, physically, about the things I do.
Jẹ́ káyé mi ó tẹ̀síwájú.
Let my life move forward.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Prayer. In the name of Jesus.
Bàbá mi o, ní gbogbo ọ̀nà ayé mi, ẹ mú ayé mi tẹ̀síwájú.
My Father, in all ways of my life, move my life forward.
Ẹ mú iṣẹ́ mi tẹ̀síwájú.
Move my job forward.
Ẹ mú ayé mi tẹ̀síwájú.
Move my life forward.
Ẹ mú iṣẹ́ mi tẹ̀síwájú.
Move my job forward.
Ẹ mú àwọn ọmọ mi tẹ̀síwájú.
Move my children forward.
Óyá óyá, gbàdúrà yẹn.
Pray.
Gbà á.
Pray.
Gbà á.
Pray.
Sọ fún. Kó mú iṣẹ́ rẹ tẹ̀síwájú.
Talk to him. You should move your job forward.
Kó mú ìgbéyàwó rẹ tẹ̀síwájú.
You should move your marriage forward.
Kó mú ayé rẹ tẹ̀síwájú.
You should take your life forward.
Ètò ìṣúná rẹ kó mú tẹ̀síwájú.
You should move everything you do forward.
Gbọ́ Jésù Olúwa wa.
Jesus our Lord.
Orin tá a fi bẹ̀rẹ̀ náà la ó fi parí rẹ̀.
That song we started with and end with it.
Wọ́n sì gbàdúrà fún ọ.
And I will pray for you.
Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró tó ilé. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró. Óyá óyá. Ẹ má dá mi dúró. Ẹ má dá mi dúró. Ògo mi ò ṣe dá dúró. Ẹ má dá mi dúró. Bàbá, ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmín dáadáa ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run alágbára, gbé ọ ga fún iṣẹ́ agbára tẹ́ ẹ ṣe láàrin wa lónìí.
Our powerful God, we exalt you for the work of power you've done in our midst today.
A dúpẹ́ ọwọ́ ìtúsílẹ̀ tẹ́ ẹ nà sí ayé wa.
We thank you for the hand of deliverance you stretched into our lives.
Jésù Olùgbàlà, gba ọpẹ́ wa.
Jesus, accept our thanks.
Ní orúkọ Jésù, ẹ gba ìyìn wa.
In the name of Jesus, accept our praise.
Mo gbàdúrà fún àwọn ọmọ rẹ.
I am praying for your children.
Agbára tó dá dúró lọ́dún tó kọjá, tí wọ́n tún ti pinnu pé àwọn máa dá dúró lọ́dún yìí.
Power that stopped you last year, and is preparing to stop you this year.
Iná Olúwa kó run wọn sọnù.
The fire of the Lord shall consume them all.
Iná Olúwa kó run wọn sọnù.
The fire of the Lord shall consume them all.
Ègún ilé bàbá, ilé ìyá tó ń da ìrìn àjò ògo rẹ rú.
Because of your parents' home, I want to scatter your journey.
Lónìí, iná run wọn sọnù.
Today, curse Lord scatter them.
Nínú ìgbéyàwó rẹ, lórí iṣẹ́ rẹ, nínú àgọ́ ara rẹ, nípa ti ètò ìṣúná, lórí àwọn ọmọ rẹ, ayé rẹ máa tẹ̀síwájú.
In your marriage, in your job, in your body, by the things you do over your children, your lives shall move forward.
O máa rí ọwọ́ ìtẹ̀síwájú.
You shall see the hand of forward as the Lord liveth, and spirit exists.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, tá a bá rí ogun kógun, wàhálà kan tàbí ìdààmú kan tí ọ̀tá tọ́jú dè ọ́ lọ́dún láti dá ìrìn àjò ògo rẹ dúró, bó bá ṣe àmín méje, irú ogun bẹ́ẹ̀, irú wàhálà bẹ́ẹ̀, irú ìdààmú bẹ́ẹ̀, ó yá kó laná sọnù.
If we should find any cause, any battle or problem that the enemy has kept awaiting you to scatter your glorious journey. If your amen can reach seven, such cause, such trouble, such problem, catch fire.
Àmín.
Amen. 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 Amen.
Àmín ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ká tó ṣoore ọ̀fẹ́, jẹ́ á sáré gbọ́ ìfilọ̀ yìí.
Before we share the greatest announcement, my brethren in the Lord,
Arákùnrin àti arábìnrin, ààwẹ̀ oní 21 days tí a máa ń gbà lọ́dọọdún máa bẹ̀rẹ̀ lọ́la.
our 21 days fasting do every year starts tomorrow.
Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ti ra ìwé àdúrà yẹn.
Thousands of people have gotten the book of prayer.
Àwa tá a bá tí ì ní, lẹ́yìn ètò yìí ẹ lè pè mí.
If you have not gotten the book, after this you can call me or you send an SMS.
Àbí kẹ́ send SMS. Ìfẹ́ ẹ̀ bá ní nọ́mbà tẹ́ máa pè sí, ẹ pè sórí 080
If you don't have a number to call to, call to 080 238 126 85.
238 126 85. A ti ṣètò bí àwọn tó wà lọ́nà jíjìn ṣe máa rí tí wọ́n gbà.
We have made the money of those who are far away how they will get the prayer book.
Ìfẹ́ bá pè mí, à á ṣàlàyé rẹ̀ fún yín.
If you call me, we will explain to you.
Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé.
The grace of the Lord Jesus, the Son, and that of the Spirit, let it dwell with us now, now, and forever.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen. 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 In the name of
Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah,
Hallelujah.
Hallelujah. Ẹ̀yin Olúwa lógo.
Praise be to the Lord.
Ẹ pariwo fáyà yà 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 yà.
Fire.
Ẹ pariwo fáyà yà yà yà.
Fire.
The Lord is good and all the time.
Olúwa dára ní gbogbo ìgbà.